Bàbá pàìtọ̀ tó jẹ́ ẹ̀yìn alàgbánú jọ ọba gbégbé ṣẹ̀. Wọ́n ló di àwọn nǹkan kan mọ́ra wọn, ó sì lọ rí sí ẹnu ọ̀nà ibi tí wọ́n ti ṣe géètì sí ń bi ilé ọ̀hún. Ó tún rìn síwájú díẹ̀, ó tún gbẹ́lẹ̀ kótókótó, ó tún rí nǹkan kan mọ́bẹ̀. Ah! Mo fìròyọ̀ yín o, ẹ̀yin àgbà.
Dẹ̀ explain bí olùṣọ́ bó ṣe fi agídí gba owó lọ́wọ́ tóun pa ẹran mẹ́ta ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, bí olùṣọ́ ṣe ń gbà lọ́wọ́ òun nìyẹn. Ó dẹ̀ tún wá ẹni ẹ tún wá sọ wípé ńṣe ni olùṣọ́ lọ rí nǹkan mọ́lẹ̀ nínú ilé òun, pé nǹkan tó rì mọ́lẹ̀ yẹn gbogbo iná lẹ́ máa rí ti àwọn oògùn lóríṣiríṣi tí ẹni yẹn fi gbàgbé ilẹ̀ yẹn. Alright? Nígbà tí ẹni yẹn wà lọ́dọ̀ olùṣọ́, olùṣọ́ wá lọ sí orí ilẹ̀ ẹni yẹn. Ó ti kọ́kọ́ gba document ẹni yẹn wípé òun fẹ́ gbàdúrà fún. Nígbà tó lọ wo ilẹ̀ yẹn pé àwọn àjẹ́ wà ní area yẹn, wípé kí ẹni yẹn kó submit document. Ẹni yẹn wá submit document ilẹ̀ yẹn, wípé document yẹn máa lo 7 days nínú altar láti fi ṣiṣẹ́ sí i kí àwọn àjẹ́ kó má bàa pa ẹni tó ní ilẹ̀ àbí kí àwọn àjẹ́ má bàa gba ilẹ̀.
Hallelujah.
Ẹ gbọ́ tẹnu mi.
Tó bá di next Ẹni sùúrù, mo sì ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ gbọ́ tẹnu mi. Ẹ gbọ́ tẹnu mi. Ṣe ìyàwó
Ẹ̀yin àgbààgbà tẹ̀ ń bẹ lóde ilẹ̀ yìí. Alàgbà ní ṣọ́ọ̀ṣì pé tó gbogbo olúùjọ mímọ́ Celestial pátápátá káàkiri àgbáńlá ayé lábẹ́ ẹ̀yìn olùṣọ́ tọ́gàgà àrájù Ọ̀ṣọ́fà EMF Ọ̀ṣọ́fà, wọ́n ní àwa àtìlẹ́ ìjọsìn yìí pa ò nípasẹ̀ kan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà wọ́n dọ́dọ̀ olùṣọ́ ìjọ Àyámdàtàyàmù. Àyámdàtàyàmù, èmi ni tí ń jẹ́ èmi ni, ọ̀rọ̀ Bíbélì ni ò ń bẹ, bóyá nu Ẹ́kísódù àbí nǹkan ẹ̀ ń bẹ̀ ń bẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni. Nígbà tọ́lọ́run ń bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ látọ̀dọ̀ Mósè pé sọ fún wọn pé èmi ni tí ń jẹ́ èmi ni, ìlọrọ̀ ń ṣẹ́ ẹ̀wọ́n ló kọ ìjọ tí ìjọ òun ń jẹ́nu pé CCCC àsí mẹ́ta ni o. Àyámdàtàyà.
Ọ̀rọ̀ yẹn ló yẹ kí task force ti gbé ìgbésẹ̀ ká tẹ̀ ọkọ̀ wá ti church yẹn lọ, bóyá ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, so that nígbà tẹ̀yin bá wá wá, tẹ́ ẹ bá wá sọ, tẹ́ ẹ bá wá sọ ti ara tẹ́ ẹ bá sọ.
Ṣé títí
Olùṣọ́lẹ̀ ń wò yìí o, àwọn task force ṣẹlẹ̀ ń wò yìí.
Ẹ máa fi mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀.
Nísìnyí,
Nígbà tẹ́ ẹ gbọ́ tí Rédíò, kí ló dé tẹ́ ẹ gbọ́ tèmi?
Mobi náà ṣọfà. Emmanuel Mobi náà ṣọfà.
Ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu mi ni?
Wọ́n dẹ̀ ti give directive wípé kí a wá ti ilé ìjọsìn yìí.
Ẹ́
Tó bá wá di next week, tó bá di next week, hallelujah.
Ẹ gbọ́ tẹnu mi.
Tó bá di next Ẹni sùúrù, mo sì ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ gbọ́ tẹnu mi. Ẹ gbọ́ tẹnu mi.
Tó bá wá di next week, tó bá ti wá pè yín, tó bá ti wá pè yín, so àjẹ́ wàá
Ẹ gbọ́ ti ẹnu mi. Ẹ gbọ́ nǹkan tèmi sọ ń bí. Ẹ gbọ́ nǹkan tèmi sọ ń bí. Ẹ gbọ́ nǹkan tèmi sọ ń bí.
Ẹ fi okùn sí bánà yẹn.
Wọ́n ní wọ́n ó tìjọ pa.
Ẹ gbọ́ tẹnu mi náà. Nígbà ok, jókòó, kò sí jókòó, kí lẹ fẹ́ jẹ́ kí n sọ?
Hallelujah.
I came on Tuesday, then ẹ reschedule sí Wednesday. I came on Wednesday.
Hallelujah.
Ní àárọ̀, kì í sọ̀rọ̀ ìjà. Ẹni sùúrù, ẹni sùúrù, is it Scottish church the solution? Because ọ̀rọ̀ yìí ti wà níwájú ìjọba.
Hallelujah.
Ẹ gbọ́ ọ̀kan tẹ̀mí sọ fún yín. Ọ̀rọ̀ yìí ti wà níwájú ìjọba, ẹ listen sí mi o. Ọ̀rọ̀ yìí ti wà níwájú ìjọba. So ṣé Scottish church the solution? Is it solution ní Scottish church?
Hallelujah.
Ṣé Scottish church the solution?
Olùṣọ́, ẹni sùúrù.
Ẹni tó jẹ́ ọmọ ìjọ mi for 8 years, ṣé ìwọ ni olùṣọ́ ẹ̀?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Sínú kíni?
O ní láti
You have start this matter. Ó ti bẹ̀rẹ̀ láti ìjẹta ọ̀rọ̀ yìí. Ẹ má lẹ́ni tí mo bí o. Ẹ má lẹ́.
Olùṣọ́ náà má lẹ̀ kankan mọ́ bí o, kẹ́ ẹ má dàá mọ̀ lónìí.
Á dàrú fún yín. Kúrò. Lẹ́kìnní, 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 jẹ́jẹ́ wèrè.
The reporting situation here from CCC, I am that I am seeing the shepherd in the violence. Yes, right now we see him. The task force CCC worldwide is
Olùṣọ́ yọ cross kú lọ́rùn pé abẹ́ mẹ́ńtẹ́ ń bá sọ̀rọ̀ ni ẹ rí fíìmù lónìí.
Of the Baba EMF Bobino Shofar. Yes, sir. So here It's not peaceful with the task force.
Ẹni tí ń ya kámẹ́rà gan-an wọ́n lé dànù ọ̀ dàmọ̀.
You cannot do anything. I'm going to police station.
Ẹ̀yin àgbààgbà tẹ̀ ń wò wá yíká àgbáńlá ayé.
Task force and Celestial Reality Check.
Ẹ̀yin
Yeah, I tried to escape something there right now. Thank you.
Ẹ̀yin tẹ̀ ń wá káàkiri àgbáńlá ayé, olùṣọ́ Ọládìméjì Joshua Àyàndàtàyà àmọ̀lẹ́ ń wò lójú kàní Facebook yìí, ẹ̀yin Splash FM 1055 Live àti àwọn tó jẹ́ agbófinró ìjọ CCC, ìhun Celestial Church of Christ, ìjọ mímọ́ ni. Ẹ̀yin wọ́n ní ẹni tí yóò jẹ́ ọmọ ọ̀jọ́ rẹ̀, ọ̀gbẹ́ni Akeem Kẹ́hìndé, ìní ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan láàárọ̀ yìí. Á fi hàn yín àwọn nǹkan tí wọ́n lọ rèé rì mọ́nú ilé ọ̀hún. Ẹni tó gbẹ̀mí mi lójijì ń gọ̀ sọ̀rọ̀ pé bàbá ẹ sì gba ẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n òun.
Ìgbà tá a dẹ̀ pé olùṣọ́ allegation tó wà ńlẹ̀ yìí wá kó wá sọ tẹnu ẹ̀ ń ṣe lolùṣọ́ pa fóònù. Nígbà tó wá di lálẹ́ ní 20 minutes to 7 lolùṣọ́ ṣẹ̀ wá ń pè mí. Message tó send sí wa ó wà ń bíbáyìí ní 20 minutes to 7 pé olùṣọ́ ẹ òun ti wà ní Kétu sí, òun ṣe kíkan Kétu sí. Mo wá sọ fún mo ní a pè ẹ́ pé kó wá, ó parọ́ pé ó wà ní zone 2. A dẹ̀ pé zone 2, àwọn IPO àti àwọn HOD tó wà ní charge case ẹ̀, wọ́n ní àwọn ọ̀rẹ́ anybody tó jọ ẹ́ pé ò sí ní zone 2, which means you deliberately not coming. Ní ibẹ̀ ni disciplinary committee in conjunction with the monitoring committee, monitoring and task force, àwa make conclusion yìí pé ok, ó yẹ ká kọ́kọ́ lọ ti church yẹn, but benefit of doubt la fún olùṣọ́, la fi ní kí olùṣọ́ kó wá sọ tẹnu ẹ̀ sí tó dẹ̀ ti ignore ìjókòó yìí. So which means olùṣọ́ kò reference ìjókòó bàbá wa His Eminence Mobi Iná Ọ̀ṣọ́fà àti ìjókòó disciplinary committee tí Pastor EMF Ọ̀ṣọ́fà tí wọ́n inaugurate. We now take a step ìpè tó bá ti di lónìí, a máa lọ ti church yẹn so that a máa wá fix another meeting sí next week kí olùṣọ́ fi lè wá. Àádẹ́ wa tún pe àwọn ẹni ẹ̀ náà kọ́ wá wá kọ́ wá sọ àṣọ àádẹ́ wa mọ bí wọ́n ṣe máa yanjú ọ̀rọ̀ yẹn, bá ṣe máa yanjú ẹ̀ fún wọn tí ọ̀rọ̀ yẹn ò fi ní di ọ̀rọ̀ pé wọ́n lọ sí court àbí wọ́n lọ sí court. But to our greatest surprise, olùṣọ́ display tí ò gbọ́ bó ṣe ti woman yẹn nìyẹn. At long run, the woman collapse. But to our greatest surprise, he has called all the area boys ní gbogbo area yẹn that they should not let us pass. But we use our discretion and way and manner, I ṣáà try láti kúrò ńbẹ̀.